ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله ولي الصالحين، وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله عليه وعلى آله وصحبه أهل الوفاء والتقى. Lẹ́yìn ọpẹ́ tí yàn tí yàn fún Allah subhanahu wa ta'ala, ọba tí agbárí kò nílà, ọba tí agbárí ò níwọ̀n, ọba àṣọ, ọba tí a kìí fi méjì fi ròyìn, ọba tó ní ìkápá lé gbogbo kan ní ohun tí ọba dẹ́dà ti dá ni. Ìkápá Ọlọ́run ọba dẹ́dà ó jọba lé rẹ̀. Ohun tí ọba dẹ́dà ò tí ì dá tó padà máa wá dá, ìkápá Ọlọ́run ọba dẹ́dà ó jọba lé rẹ̀. Àwa mọ oore látà oore tí a mà, oore ọba dẹ́dà tí a mà, àwa ń sọpẹ́ lórí àwọn oore yìí. Èyí tó hàn lórí Ọlọ́run, àsọpẹ́ fún ọba dẹ́dà lórí rẹ̀. Èyí tó pamọ́ lórí Ọlọ́run, àsọpẹ́ fún ọba dẹ́dà lórí rẹ̀. Èyí tó kéré àti èyí tó tóbi lórí Ọlọ́run la sọpẹ́ fún Ọlọ́run lórí rẹ̀. Kọba dẹ́dà kó jọ, kó ọlá bí tó ṣe tóbi tó, tó yéèyàn kan, tó pamọ́ sí gbogbo ohun tí ń jẹ́ ẹ̀dá. Ọlọ́run, má ṣàbá gbọ́ ọpẹ́ wa sáyọ ọpẹ́. Báyìí náà wá ṣe ìkẹ́gẹ́, à ń tọ́ ìkẹ́gẹ́ Allah subhanahu wa ta'ala lórí àyànfẹ́ Allah subhanahu wa ta'ala, aṣáájú ẹ̀dá, onílé káyàkáyó, abiyamọ gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, Ànábì sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run ọba, ìgẹ́ Ọlọ́run ọba lórí rẹ̀, lórí àwọn sàhábà rẹ̀, bákan náà lórí àwọn tabi'in wa atba tabi'in. Àwọn náà Ọlọ́run má ṣà jẹ́ kí ìkẹ́ ìgẹ̀ rẹ̀ má ṣà jẹ́ ó lẹ́nì kọ̀ọ̀kan wa bá, má jẹ́ ó fò wá dá, ọlá ìpín méjì Ọlọ́run, ọlá ìjẹ́ kan ṣọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìwà lèyàn máa ń hù ni, ìṣe kan lèyàn máa ń ṣe ni, ọ̀rọ̀ kan lèyàn máa ń sọ ni, tí yóò yí fi ní ìpín níbi ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ó hí ẹnu ọkàn wa dípò tí a ṣe. Báyìí náà ni àfidídá àkókò yìí, àfi ń tọrọ lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala. Gbogbo èyí tá à ń ṣe nínú ìjọsìn, Ọlọ́run má ṣà ṣe ní àtẹ́wọ́gbà fẹ́mi àti yín. Gbogbo èyí tí a ti gbé ṣe lásìkò Ramadana, Ọlọ́run má ṣà wá ṣe ní àtẹ́wọ́gbà fẹ́mi àti yín. Lẹ́tà àdùnnú ni a kọ sọ́dọ̀ Allah subhanahu wa ta'ala, Ọlọ́run má ṣà jẹ́ á gbèsè ayọ̀ láìpẹ́, ọlá ìpín méjì Ọlọ́run, lájẹ́ kan ṣọlọ́, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo èyí tá wá ń ṣe tó kù káàtó níbi ìjọsìn, táwa ní ìran kan pé nígbà tí a bá kú lórí rẹ̀, a kú lórí ẹ̀sìn òdodo tó Tó jẹ́ sí pé nígbà tí èèyàn bá mú dé ọ̀dọ̀ ọba dẹ́dà, òfo lèèyàn padà mú dé ọ̀dọ̀ ọba dẹ́dà. Ọlọ́run má ṣàfihàn tó dára nú ẹ̀sìn, Ọlọ́run má ṣàfi pẹ̀lú wa, má jẹ́ á lọ, má jẹ́ á tán lérí àṣìṣe. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gẹ́gẹ́ bí ìlànà náà ni wípé ehun tí èmi àti yín tí a padà tí a fi kọ́ ẹ̀kọ́ lónìí, tó máa jẹ́ oúnjẹ ẹ̀mí wa lónìí, tó máa jẹ́ ìmọ́lẹ̀ tá fi lo ìgbésí ayé wa, táyé ó fi dára, tọ́hún ó fi sunwọ̀n ní òní, a ṣàlàyé fúnra wa nípa ọ̀kan náà wọn sàhábé, nítorí pé tí a bá dálẹ̀, tí a bá ṣà, àwọn ẹni yìí náà ni ó nẹ́tọ̀ kí a kọ́ṣe. Ọlọ́mọṣàjá kí ìkọ́ṣe tó dára lára àwọn sàhábà, kárí kọ́ṣe, ìkọ́ṣe rẹ̀ ń bẹ lára Ànábì, ìkọ́ṣe rẹ̀ ń bẹ lára Ànábì sallallahu alaihi wasallam. Báyìí náà ni ìkọ́ṣe rẹ̀ ń bẹ lára àwọn malẹ́kẹ́ rẹ̀. Ẹ̀rí fatashabbahu illam takunu mithlahum, ká gbìyànjú ká kọ́ṣe àwọn sàhábà, illam takun mithla sàhábì, kódà tó bá tẹ̀lé di sàhábì, tó ìṣe sàhábà, ẹ̀tọ́ ni kémi àti ká gbìyànjú láṣẹ kéde láti kọ́ṣe àwọn sàhábà. Ẹ̀rí inna tashabbuha bil kirami falahun, nítorí pé ìmọ̀ kọ́ṣe àwọn ẹni rẹ̀ ọ̀la ni, oríire ni. Àwọn nǹkan tó ṣe ká ní pé subhanahu wa ta'ala radiyallahu anhu, Ọlọ́run yọ́nú sí wọn, wa radu anhu, àwọn náà gangan wọn padà yọ́nú sí Allah subhanahu wa ta'ala. Tẹ́síkíyà kan, ẹ̀yìn kan tó ṣe ká ní pé kò ní àfiwé, kò ní ẹgbẹ́ níbi àfiwé, níbi ẹ̀yìn ni. Ìdán tẹ́síkíyàtun minas sama, ẹ̀yìn láti inú sámẹ̀ kejì lọ́lọ́run yàn wọn sàhábà. Ìdá gbogbo ẹni tó ṣe ká ní pé ń wá kí ayé rẹ̀ kó dára, kí ọ̀run rẹ̀ kó dùn, ó gbọ́dọ̀ fi ti àwọn sàhábà, ó gbọ́dọ̀ fi ti wọ́n sí. A ò gbọ́dọ̀ máa bẹ nínú àwọn kan tó ṣe ká ní pé wọ́n máa lálàṣẹ àwọn sàhábà, wọ́n máa sọ̀rọ̀ burúkú sáwọn sàhábà. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì fi èmi àti yín pé kò sí iṣẹ́ kan tèmi àti yín tí a ṣe tó padà tó ẹ̀kún ọwọ́ ẹ̀rí tá bá gbé báyìí, kò síbi tí a ṣe, kò síbi tí a ṣe ṣiṣẹ́ gbà tó wá tó ẹ̀kún ọwọ́ wọn táwọn sàhábì tí wọ́n padà ṣe. Ìdán a gbọ́dọ̀ ní àkíyèsí níbi ọ̀rọ̀ sí àwọn sàhábì. Ní ọjọ́ tí ò ní àmọ́ kan náà sàhábà tí a padà sọ̀rọ̀ nípa wọn, nípa ẹ̀. Òun náà ni sírọ̀ El-Ghani Ash-Shakir, ọ̀kan náà sàhábà tó ṣe ká ní pé Ọlọ́run ní pé kí ọlọ́lá ni, olówó ni, ọlọ́rọ̀ ni, tó dúpẹ́. Nítorí pé gbogbo ẹni tí ọba dẹ́dà bá kọ́rọ̀ fún kọ́ ní dúpẹ́. Ọ̀pọ̀ náà wọn tí ọba dẹ́dà kọ́rọ̀ fún lọ́pọ̀ ọgbà wọ́n máa ń kọ̀yìn sọ́lọ́run ọba ni. Tí èèyàn kan bá wá ní ọrọ̀ lónìí tó wá ń jọ lójú, kó mọ̀ pé ń bẹ náà àwọn ẹni Ọlọ́run ọba náà sàhábà, àwọn ní ọrọ̀ tí wọ́n sì dúpẹ́ fọlọ́run. Nítorí pé gbogbo ohun tí a fẹ́ mọ mú wá nínú àwọn síyàrá nípa ohun tó mọ̀ jẹ́ àlàyé nípa àwọn nubala, síyàrá sàhábà, àlàyé nípa àwọn sàhábì, ó gbọ́dọ̀ mọ̀ jẹ́, a gbọ́dọ̀ mọ̀ rí ẹ̀kọ́ kọ́ lára rẹ̀. Falabudda minal ibar wal izat, àwọn ibar, òye wáàsí ń bẹ nínú rẹ̀ fún wa tí àwọn náà gbọ́dọ̀ kọ́ ṣe nípa rẹ̀. A gbé wáàsí yìí, ìkọ́ṣe eré tí ń bẹ́ẹ̀bẹ̀ òun làwọ́ tẹ̀lé. Àwọn sàhábà basharun, ẹ̀dá ni wọ́n, wọ́n ṣe màláíkà. Pẹ̀lú pé wọ́n ṣe jẹ́ ẹ̀dá, wọ́n núre jù wá lọ léyìí tó pọ̀ níbi iṣẹ́, níbi ìgbáwájú, níbi iṣẹ́ olóore wọn, níbi ìtẹ̀kọ̀kọ̀ fún Allah subhanahu wa ta'ala, níbi ìmọ̀ iye ohun nípa ohun tí ọba dẹ́dà fẹ́, tí ànábì sallallahu alayhi wa sallam tí ànábì fẹ́. Ìmọ̀ wa ṣẹlẹ̀ nú àwọn kan, wọ́n ni Àwọn tí ò bá náwó ni wọ́n ń kéwùn, subhanallah al-karim. Àwọn tí ò náwó, àwọn ni wọ́n sin Ọlọ́run ọba, subhanallah al-karim. Sọ̀hábí ànábì sallallahu alayhi wa sallam, laqiya nabiyya sallallahu alayhi wa sallam wa amana bihi. Ó pàdé ànábì, ó jókòó tí ànábì, ó gbọ́ wá sí lọ́nà ànábì sallallahu alayhi wa sallam, amana bihi, ó ní ìgbàgbọ́ sí ànábì, wa mata ala imanihi, ó wá kú lérí ìgbàgbọ́ yìí. Òun là ń pè sọ̀hábì. Sọ̀hábì tí a fẹ́ sọ fún wa yìí, huwa al-ghani ash-shakir, òun náà ni ẹni tí ọba dẹ́dà fún ní ọrọ̀, tó ní owó, tó sì dúpẹ́ fún Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ń bẹ ní al-faqir as-sabir, ń bẹ bẹ́ẹ̀ faqirun sabirun, aláìní ni àmọ́ ó ní sùúrù lérí àìní rẹ̀. Gbogbo tí ọba dẹ́dà bá ṣe fún ni orí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìmáàmù at-Tabarani ó wá nù Mu'jam ẹ̀, ó gbà wá fún wa, ó gbà hadith kan wá fún wa. Wal hadith sahih, hadith tó fẹsẹ̀ múlẹ̀. Ìmáàmù sọ fún wa pé ó ní anabi sallallahu alayhi wa sallam, ó ní Ọlọ́run ọba dẹ́dà ó nímọ̀ nípa àwọn ẹrú rẹ̀ ju ara àwọn náà lọ. Àwọn ẹrú Ọlọ́run kan ń bẹ tó ṣe ká ní pé tí ò bá náwó, àìmọ́ náwó yẹn ó lè tí kò fi ṣọlọ́run. Ọlọ́run á kọ́ ọ láti ló wà tara rẹ̀, ló fi rí ọjà ọ̀hún, ló fi ríra ní ìrọ̀rùn lórí ọjà, ló fi ra, ló ra ọjà ọ̀hún ní ìrọ̀rùn. Wa min ibadillah subhanahu wa ta'ala, ń bẹ nínú àwọn ẹrú sìn Ọlọ́run tó ṣe ká ní pé ìmọ̀ bẹ ní tálíkà tí òun ló nórí fún. Ó lè mọ fọkàn ó, tóun bá náwó ni òun ṣe gbà, tóun bá náwó ni òun ṣe kòkó bábá ṣásùn, tó bá ní náà ẹ yẹ pé tọ́ọ̀gì ló padà jẹ, tọ́ọ̀gì ló padà jẹ. Ọlọ́run máa ń pé tálíkà ni ìwà gbé ìgbésí ayé tálíkà, òun ló fi rí ọjà rẹ̀ rà lọ́dọ̀ Ọlọ́run ọba dẹ́dà. Kò wá sí ìpele kan tọ́mọ èdè ní ó padà bára rẹ̀, ó yẹ kó dúpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀, nítorí pé subhanahu wa ta'ala ọba dẹ́dà ó nífẹ̀ẹ́ ra wa ju ara wa lọ. Ọlọ́run bá nífẹ̀ẹ́ wa ju àwa náà lọ. Àyẹ̀mọ́ ìwọ tí wọ́n kọ̀ọ̀kan fún má jẹ kan báyìí, diabetes ń ṣe ẹ̀, ó gbọ́dọ̀ jẹ, ó gbọ́dọ̀ jẹ ṣúgà, olòmíì jíjẹ ṣáwà ní pé oní ti bí fẹ́ràn ara rẹ̀, kò fẹ́ràn rẹ̀. Ọba dẹ́dà nífẹ̀ẹ́ wa ju ara wa lọ, wallahi subhanahu. Àwa ò fẹ́ràn ara wa láyé ara wa, ọmọ èdè ní ò fẹ́ràn ara rẹ̀, bìlẹ̀ tàbí ká tó sọ pé ẹni lé mi a fẹ́ràn ara wa, ara wa. Fal insan la yuhibbu nafsahu fadla an yuhibba ghayrahu. Ọmọ èdè ní ò fẹ́ràn ara rẹ̀, ká tó sọ pé ló wà nífẹ̀ẹ́ ní lémi tó yàtọ̀ sí. Ọlọ́run fẹ́ràn wa, wallahi Ọlọ́run fẹ́ràn wa. Ìdán al-Ghani ash-Shakir, a fẹ́ sọ̀rọ̀ nípa sàhábí tí ọba dẹ́dà bù ní ọrọ̀. Gbogbo àwa tọ́lọ́run bù ní ọrọ̀ tí a ní owó, ká mọ̀ pé àwọn kan síwájú wa tí wọ́n sì gbọ́ràn fún Ọlọ́run ọba dẹ́dà, káà náà taari èyí ká fi gbọ́ràn fún Ọlọ́run ọba dẹ́dà. Ilé ayé ìjọ mélòó la fẹ́ lò? Ìjọ mélòó la fẹ́ lò? Èyí tí a ti lò bí àlá ló jọ, èyí tó kù ó ṣeéṣe kó mọ́tò èyí tí a ti lò. Ẹ jẹ́ ká lo ilé ayé ní ìrọ̀rùn, ká lo ilé ayé ní dáadáa, ká gbọ́ràn fún Ọlọ́run ọba dẹ́dà. Nígbà tá a bá padà sọ́dọ̀ Ọlọ́run, ká rí pé àwọn náà rí pé ọba dẹ́dà gbà wá lẹ́wọ́ tó ṣe ká ní pé kí ni káàbọ̀, àwọn náà kí Ọlọ́run bá kókó lé. Elqani, olùjọ́sìn fún Ọlọ́run, ẹni tí ó ní ayọ̀ ọkàn tó dúró ti Ọlọ́run ọba, as-sabir al-afif, onísùúrù ni, ó káraró níbi gbogbo ohun tí ó dá. Tí èèyàn bá ní owó, èyí náà ò túmọ̀ sí pé kí èèyàn máa lọ ilé ayé ṣàbàṣàbà, kó máa tan gbogbo kan ká gẹ́gẹ́ bí adìẹ tí wọ́n ó jẹ, kò mọ ohun tí ń jẹ́ haram sí halal. Ọlá ń bẹ, kò sẹ́ni tá a lè sọ̀rọ̀ fún, kò ságbà alé, kò ságbà ládùúgbò, nítorí pé kí ni ṣẹ́ńgì díẹ̀ tọ́lọ́run ti gbé sí wọ lápò, ìwọ ta ni nígbà wo? Àwọn kan ni wọ́n ń lò kí wọ́n tó mọ̀ lò. Subhanallah al-karim. Azahid, sọ̀hábé zahidu ni, ó ráyé sá. Nígbà tí wọ́n bi Sheikh Ibn Taymiyyah kí là ń pè zahidu, fama huwa zuhudu, ó ní Ṣé Ibn Taymiyyah ní aklukal halala wa tarkukal harama, òun là ń pè kí ni zuhudu. Òun náà ni kó máa wá kó máa tọpinpin ihun tó bá jẹ́ halali ni kó jẹ́ kó wọnú rẹ̀, kó wá gbéjù sílẹ̀, kó má jẹ ihun tó jẹ́ haram. A gbé aṣọ funfun wọ̀ ní ìjọ gbogbo, èyí ní òsì ọ̀yàn di wàlí Ọlọ́run. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì fẹ́ yé mi àti wípé ẹ pọ̀ lẹ́ni tó mọ̀ wọ aṣọ funfun, nítorí pé inú ẹ̀ náà la padà wá sí yín sí, òun lẹ mọ́ sí àwọn òkú yín sí. Ànábì ò ní ẹ mọ́ fi ìjọ gbogbo fi wọṣọ funfun, ẹ pọ̀ lẹ́ni tó mọ̀ wọ aṣọ funfun. Kódà tí èèyàn bá ti ń wọ aṣọ funfun jọ gbogbo, èyí ni túmọ̀ sí wípé ó tó wọnú bídíà ni, nítorí pé biniyati annahu yataqarrabu ila Allah bi hadha al-fi'l, lè bá ní àníyàn pé òun súnmọ́ Ọlọ́run ọba pẹ̀lú ṣe pé òun wọṣọ funfun ní ìgbà gbogbo, tó wá sí aṣọ mi tí yẹn lè wọ̀ ma. Subhanallah al-karim. Gbogbo ohun tí ń jẹ́ ìbádà, tí ń jẹ́ ìjọsìn, tawqifiyya ni, kò kó lọ́wọ́ èèyàn kan, ọwọ́ Ọlọ́run ọba ló kù, ọwọ́ ànábì ló kù. Fala aslu fil ibada el-hazr wal man'u hatta yarida dalil. Nígbà tí a bá rí ìjọsìn, tí ìjọsìn nínú ìjọsìn ni wípé òun náà ni ìkóraró, tá a bá rí ìkankan tí fi ń rinlẹ̀ pé kí ní ìbá ìtọ́nú ìjọsìn àwókò aró fún ni, a sì ní dédìí ẹ̀ hatta yarida dalilu, títí a fi pé ìtọ́ka kan ó wáyé ń fi ń rinlẹ̀ fún wa pé ohun tá à ń ṣe yìí ó di ẹ̀tọ́. Tọ́yìí. Inú àwọn ọlá tí ń bẹ fún sọ̀hábẹ́ yìí, zuhudu ń bẹ pẹ̀lú ẹ̀. Gbogbo àwa tá ń sọ, gbogbo àwa tá ní ọlá, ẹ má jẹ́ á jẹ ohun tí ìṣe tiwa, ẹ má jẹ́ á jẹ mọ́ nǹkan tiwa, kódà. As-sayyir, as-sari, as-samh, at-taj ẹ̀yà ní el-wafi. Sọ̀hábẹ́ tí a ń sọ yìí ọlọ́lá ni, ó ná mójú kò lè tó pọ̀, olùṣòwò ni. Gbogbo ẹni tó ṣe ká ní pé òwò ló gba ìjọsìn lọ́dọ̀ ẹ̀ láti ṣe ìjọsìn, tó túmọ̀ sí pé kò ní àwíjàre lọ́dọ̀ Ọlọ́run bàbá dẹ́dà. Àwọn kan ń bẹ wọ́n síwájú ẹ̀, ṣe bí òye àwọn sọ̀hábì la mú wá fún wa yìí, wọ́n síwájú wa. Tùjáàr, olùṣòwò ni wọ́n. Pẹ̀lú bẹ́ẹ̀ náà wọ́n paramọ́ fọ́lọ́run, wọ́n tẹ̀ kọ̀kọ̀ fún Ọlọ́run ọba. Ẹ̀rí a ní a ní a ní a ní gbogbo yìí tá a ní náà ń kọ́, ọmọ là ń fi ilẹ̀ fún. Wallah, gbogbo ẹni tó ti kọ́lé, gbogbo ẹni tó kọ́, ọlọ́mọṣàjà ń kọ́, nítorí ohun rere náà ni àtọ̀rọ̀ yìí náà ni. Àmọ́ wọn tán ti kọ́kọ́, tí èèyàn bá gbénú ilé ẹ̀ tó pẹ́nu ilé ẹ̀ tó gbé, ó gbé fún sẹ̀kántàn sẹ̀kántàn, kó pẹ́nu ilé nìyẹn, ó tètè kọ́lé à jeune, yàní aláṣẹ áṣì kan tó wà jeune, ó gbé fún sẹ̀kántàn. Tó bá lọ ńkọ́, kí wọ́n fẹ́ sọ ilé ẹ̀dà? Ilé ló sì ti kọ́ hamuhamu yìí báyìí. Olòmíì kọ́lé, ó dẹ́wọ̀n àkókò kan, entretien lè pákú, kò lè mójútó. Gbogbo ẹ̀kọ́ tá ń kọ́ lára àwọn sọ̀hábà ìpín pẹ̀lú pé wọ́n náwó tọ́lákù dúnìyà, wọ́n gbìyànjú wọn kọ́lé ayé. Alkiyama ni wọ́n rí pé ó mú gbáyà wọn, alkiyama ni wọ́n jà sí. Pẹ̀lú sọ̀hábẹ̀ yìí, ohun tí el-mujahidun, mujahidun sọ̀hábẹ̀ yìí tí a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, mujahidun, olùjagun sójú ìlànà Ọlọ́run ọba ni. Táwa ni sọ̀hábẹ̀? Innahu Abdurrahman ibn Auf. Sọ̀hábẹ̀ náà ni Abdurrahman ibn Auf, Abdurrahman ọmọ Auf. Faqad kana fil ma'arik wal ghazawat batalan thabitan wa fi maidan tijara rajulan sadiqan. Nínú àwọn ìṣẹ̀mí ìgbésí ayé rẹ̀ tó fi lólé ayé tí ọba dẹ́dà fi gba tiẹ̀, tèmi àti yín, tí èmi àti yín pàpà tí a lólé ayé bẹ̀ tí ọba dẹ́dà ó fi gba tiwa. Wọ́n ní gbogbo ohun tí ń jẹ́ ogun tí Ànábì sallallahu alaihi wasallam padà jà, ẹ máa kópa nípa ẹ̀, ẹ máa wà ní ibẹ̀ ni. Akin ni tí ìṣàkin wẹ́wẹ̀wẹ́ tó fẹsẹ̀ méjèèjì múlẹ̀. Wa fi maidani tijara, tábà tó dé pápá ohun tí ń jẹ́ kátàjà, Òwò ṣíṣe, rajulan sadiqan, ó ní òdodo, kò ní búra, wàláyé ó báyìí mọ́ fi rà, kò sì rà lówó bẹ́ẹ̀. Ẹ̀rí wa fil midan al-badal wal ata wal jud wal infaq nahran sariyan. Wọ́n ní sọ̀hábí Abdurrahman ibn Auf tá à ń sọ yìí, wọ́n ní tá a bá dé ojú ká náwó, ìnáwó tí wọn kò mọ́nú àwẹ̀ wo lẹ́yìn àwẹ̀ ní ìsèwó láti ná, subhanallah al-karim, ìsìn bẹ̀ àkókalẹ̀ táwọn ọmọ ojogun rẹ̀, ọmọ wo ni èyí tá àkólẹ́kọ̀ọ́ ìsìlámù, ẹ̀rí tí wọ́n máa ṣe àwọn ṣíbóṣíbó lẹ́yìn ìgbà tí bàbá bá lọ àbí bí tí ìyá lọ. Kí ló bí? Àwọn òbí ò kọ́ wọn ní ìsìlámù nípa ká náwó, nípa ká tọrẹ, nípa ká fún nìkan. Nahran sariyan, akérèmọdò tí ń sàn ni, ẹ̀rí ìmọ̀ nà. Wa fil ilm mujtahidan hafidhan mutqinan, níbi pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ní jàmá mùsùlùmí tí Abdurrahman ibn Auf ní, èyí ni ò di lọ́wọ́ láti lọ wá ìmọ̀. Wallah, tẹ́ bá dé àwọn ìlú kan, àwọn bilad sakawiya, láwọn pays, àwọn pays désertique, abágbélé Burkina ní, Niger ní, Mali ní, títí fi lọ òkè lọ́hùn. Tí ẹ bá dé àwọn ìlú yẹn, tujar, àwọn olùṣòwò tí wọ́n bá dé báyìí, wọ́n sì tún wá pààrọ̀, wọ́n gbé tíra wọn lẹ́yìn tó fẹ́ lọ gbà kéwù. Èwo la rí nínú ìrántí wa? Àfi táwọn lọ kí ṣe àkóónú ẹ̀ṣẹ̀, àtùmọ̀ wọnú ẹ̀ṣẹ̀, àlọ́ kí ṣe lálọ́. Àsìkò tó kù fún wa nílé ayé ká fi súnmọ́ Ọlọ́run ọba, á rí pé ìgbésí ayé wo sùn ló dára, ló sì yáàyè, ló ní àlàáfíà, ló sì rẹwà. Wallah, tàbá dé kó obi iṣẹ́ kì í ṣe lòlòmí òjò kò sí. Kódà ẹni tó jẹ́ àǹsẹ̀yàn tóun náà fẹ́ kàkan, tó fẹ́ kọ́ wọn máa wè, àbí àáfà tó fẹ́ kọ́ wọn máa níwèé, báwo ló fẹ́ ní ìlọsíwájú níbi òṣìṣẹ́ ṣègbà nígbà tí yẹn bá pọ̀ ní kí ṣe? Ẹ̀ǹsẹ̀ ń ó ṣe kí ni ló lọ jókòó kí ṣe. Ìjẹ́ òun ní Áfíríkà ó kó onú ẹrú nígbà tó bá ṣe ká nípa bá rìn ní lérí ìlànà yẹn, Áfíríkà ò lè kó lẹ́rù. Sanazọ́lù abidan, àníyà níbo a wà lẹ́nu tó ṣe ká nípa mọ̀ jẹ́rú àwọn èèyàn kan náà nígbà tá a bá ti fẹ́ kàkan. Inú àtakò la gbajúmọ̀, inú kákà kan sífò ni wá, òdo ni wá. Jama mùsùlùmí, pẹ̀lú pé Abdurrahman ibn Auf, Ọlọ́run kẹ́, ó ní owó, ó ní ipò, ó sì jẹ́ gbajúmọ̀, èyí ni ò di lọ́wọ́ láti lè kọ́ nípa ìmọ̀ ẹ̀sìn rẹ̀. Gbogbo ẹni tọ́lọ́run bá kẹ́, ẹ jẹ́ á kọ́ nípa ìmọ̀ ẹ̀sìn wa. Èyí tó gbogbo owó tí ọba dẹ́dà bá kó léèyàn lọ́wọ́, gàdín olówó ni wá, gàdín la jẹ́ fọlọ́wọ́, gàdín owó Ọlọ́run ọba ni wá. Ọlọ́run fi wá ṣe gàdín ẹni ó ní wà á tú min malillahi alladhi àtàkùn. Ọlọ́run sọ bẹ́ẹ̀, wà á tú min malillahi alladhi àtàkùn, wà á tú min malillahi alladhi àtàkùn. Ọlọ́run ni ẹ ná inú owó Ọlọ́run ọba tí ọba dẹ́dà bù yín, àwọn owó Ọlọ́run ọba tí ọba dẹ́dà bù yín, ẹ ná nínú rẹ̀. Náà ló túmọ̀ sí wípé tọ́lọ́run bá fẹ́ gbẹ̀mí olówó, Ọlọ́run fẹ́ bí ná, nítorí pé owó náà yìí ayọ̀ ẹ tó lọ tí wọn náà ní program pé o fẹ́ lọ tí kan kò ní sí ẹ, ó sì kó di owó náà, tó túmọ̀ sí pé gàdín owó ni ẹ́, òun kíp owó ni, money keeper ni ẹ́, òun kíp owó yẹn ni, ó ga díẹ̀ fún Ọlọ́run ọba ni. Tọ́lọ́run bá bùkátà láti yú ẹ ló yú ẹ, tó sì kò sẹ́ni tó bí Ọlọ́run ọba ẹkúnjọ́ mélòó. Subhanallah karim. Hafidhan mutqinan, ó jẹ́ nítorí ká ń pé òun náà gbẹ̀yìn níbi ìkan yíra tó fẹsẹ̀ méjì múlẹ̀, tó fẹsẹ̀ múlẹ̀. Wulida Abdurrahman ibn Auf ba'da amil fil bí ashri sinin. Wọ́n bí ànábì Wọ́n bí Abdurrahman ibn Auf ní ẹ̀yìn ọdún erin erin tó lóun fẹ́ wá ja Kaaba lásìkò náà. Àwọn elérin ẹ̀rí Ashabul Fil. Ní ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ọdún kẹwàá rẹ̀ òun ni wọ́n bí Abdurrahman ibn Auf. Wa nasha nash'ata safiya, ó wá dìde ní ìdìde tó dára, ìdìde àlùbáríkà, ìdìde àlàáfíà. Òun náà ní ká tọ́ ọmọ ní ìtọ́ rẹ̀. Àwọn olómìn tọ́ ọmọ lónìí, wọn tí ìkú wọ́n sì ń banújẹ́ ìtọ́. Wọ́n fọmọ́lẹ̀ de démocratie, lẹ́sí àlè ọmọ dìde, àwọn ọmọ di enfant sans permis. Àwọn ọmọ òní permis tán fi ń lò gbèsè ayé ara wọn. Kódà gan pápá ilé ayé ó ní permis tí èèyàn gbọ́dọ̀ ní, tí èèyàn lè fi kọjú ilé ayé. Àwọn ọmọ á dìde, wọ́n di kí enfant sans permis tí ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Gbogbo kan la fẹ́ gbà láyè fáwọn ọmọ. Ọmọ tàǹtẹ̀ ilé ibi tó bá ṣe wù, ọmọ wo sẹ́ni tó bá ṣe wù wọn náà, c'est la liberté. Liberté wo tẹ́ padà wá jí ẹ̀ tó bá yá tán? A gbọ́dọ̀ tọ́ ọmọ ní ẹ̀tọ́ rí, ẹ̀tọ́ pé wọn náà tọ́ wọn ó sinmi tó bá dàgbà. Àìmọye àwọn ọmọ wọn tọ́ wọn ọmọ ní ìtọ́ ìyìnbó, subhanallah karim, wọ́n ń jìyà láì mọ́ tí ìkú, wọ́n ti ń jìyà, wọ́n sì ń jìyà ìbànújẹ́ ọmọ sí ọ̀mìmì, ọmọ sì ń mì wọ́n nínú pé wọ́n sì ń sunkún sínú. Nígbà tó bá gbé ọmọ, ọmọ ó ṣiṣẹ́ ní tó bá wù, ó lè wọnú iṣẹ́ ni. Bàbá ló ní possibility láti ṣí tèlé, láti ṣiṣẹ́ ní tó bá wù bàbá fún àwọn ọmọ. Kì í ṣe iṣẹ́ ní tó bá wù àwọn ọmọ làwọn ọmọ òṣì. Tẹ́ bá fẹ́ lo tèlé lè yí, àní kẹ́ mọ́ lo tèlé, àmọ́ tẹ́ bá fẹ́ lo tèlé, ẹ gbọ́dọ̀ ní àwọn ọ̀rọ̀ tẹ́ fi lo tèlé. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn ọmọ padà bàjẹ́, nítorí pé àwọn nǹkan tí ń jẹ́ multimedia, ibi ilé tí ń pa ló pọ̀ jùlọ. Àwọn kan multimedia tá ń lò yìí, àwọn réseau, àwọn báwo la ti pé mawakil ijtimaiya, réseaux sociaux yìí, ihun tí ń bàjẹ́ òun ló pọ̀. Tí bàbá bá lè kó dé ihun tí ń jẹ́ WhatsApp ọmọ pẹ̀lú WhatsApp ẹ̀gan la kó ṣíṣe lẹ́yìn tí fi ń tọ́ tẹ́rbíyà ọmọ, lẹ́yìn tí fi ń tọ́ pínpín ẹ̀kọ́ ọmọ. Wallah. Fa Abdurrahman ibn Auf ó dìde nílé eré, ó gbẹ̀kọ́ tó yẹ, kó gbẹ̀kọ́ ṣíbaṣíba, ẹ̀kọ́ ṣíyanṣíyan. Wa urifa bayna qawmi bisadadi ra'yihi, wọ́n sì mọ́ pẹ̀lú ọgbọ́n àti òye àti ohun tí ń jẹ́ àgbékalẹ̀ èrò tí fi ń dára. Tó bá gbé èrò kalẹ̀, èrò ẹ̀ máa ń wọlé. Wa rajahata aqlihi, ẹ̀rí bákan náà làákàyè ẹ̀ tẹ̀ wọ́n, gbogbo tó bá jáde bí làákàyè rẹ̀ ìmọ̀ ń tẹ̀ wọ́n. Kana la ya'bahu bi a'mal jahiliya wa 'adatuha, kì í yọnu sí gbogbo àwọn ìṣesí táwọn kan ń ṣe síwájú kí Ìsìlámù tó dé rárá. Fakana mimman harrama al-khamra fil jahiliya, ń bẹ́nu àwọn tó ṣe ká ní pé wọ́n dédé kọ ọtí láláì yá sí wípé ọba dẹ́dà ti kọ ọtí síwájú kí Ìsìláàmù tó fẹsẹ̀ múlẹ̀, kí Ìsìláàmù tó wá, kọ́lọ́run tó gbé ànábì dìde ní ànábì Ọlọ́run ọba dẹ́dà, ó ti kọ ọtí, kò mutí. Bashara al-imana qalbuhu, ọkàn ó ti di ohun tí ń jẹ́ ìmánì mú muzu alahat tabashiru al-islam fi ayyamihi al-ula. Ẹ̀rí bẹ́ẹ̀ ni nígbà tí awuyewuye Ìsìlámù tí ń wáyé títí ń yọ, ó ń bẹ́ẹ̀ náà tó ṣe ká ní pé kí ni ó ti gba Ìsìlámù, ó ti di Ìsìlámù mú, ọkàn ṣe kí ni, ọkàn ti tẹ̀ láti gba Ìsìlámù. Aslama ala yadi Siddiq radiyallahu anhu ba'da yawmain min Islam Siddiq, ní ìgbà tí ó gbẹ́ ẹ̀sìn lọ́wọ́ Abubakar Siddiq, ìjọ méjì tó lọ lẹ́yìn ìjọ tí Abubakar gbẹ́ ẹ̀sìn ló gbẹ́ ẹ̀sìn.
Fakana bidhalika ahada samaniya alladhina lam yakun ala wajhi al-ard muslimun ghayruhum. Ó wá já sí pé lákòókò yẹn àwọn mẹ́jọ ẹ̀rí tán bá ní ummatu muslima, wọ́n bá ní community musulman, àwọn mẹ́jọ ni pẹ̀lú ànábì, àwọn mẹ́jọ ni lásìkò náà. Ẹ̀rí kana ismu fil jahiliya Abdul Kaaba, wọ́n ní Abdul Kaaba ni wọ́n sọ, ẹrú Kaaba ni wọ́n sọ lásìkò òkùnkùn kí Islam tó ṣe kíni kó tó wáyé. Wàkílà abda Amr àbí ẹrú Amr, fasammahu nabi sallallahu alayhi wa sallam Abdurrahman wa kana min ma'suri qawlihi ba'da islamihi. Ànábì wa sọ ní Abdurrahman. Wọ́n nínú àwọn ọ̀rọ̀ tí akọ́lẹ̀ ẹ̀rí tó ní ìlapa nínú ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn ìgbà tó gba Islam, ó ní ajabtu munadi Allahi lamma sami'tuhu. Ó ní òun jẹ́ pé olùpèpè Ọlọ́run ọba ní ìgbà tó ń gbọ́ pé ìpè rẹ̀, yunadi ila din al-hanifi al-mukarrami, tí ó ṣe ká ní pé ń pèpè lọ síbi ẹ̀sìn o, ẹ̀sìn tawhid, ẹ̀sìn ìṣàṣọ Ọlọ́run ọba, ẹ̀sìn tó ṣe ká ní pé ọba dẹ́dà ló ṣàlẹ́ṣà, ọba dẹ́dà wa pọ́nlé nínú àwọn ẹ̀sìn. Kí ọba dẹ́dà kí ó jọ kí ó kún wa. Èyí tí a gbọ́ náà, Ọlọ́run má ṣe ní àgbọ̀mọ̀ fún wa. Á padà á tún mọ bá wa sọ, á máa tẹ̀síwájú lérí ọ̀rọ̀ nípa sọ̀hábí tí ó dára yìí, Abdurrahman ibn Auf. Naam.
Alaikum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wa bihi asta'in, wassalatu wassalamu ala rasulina al-karimi wa ala alihi wa sahbihi ajma'in. Lẹ́yìn ọpẹ́ tíyàn tíyàn fún Allah subhanahu wa ta'ala, ọba tí agbárí ò ní wọ̀n, ọba tí agbárí ò ní àfiwé, ọba tó ní bá mú gbá bá máwò nínú ẹ̀dá tó dá, ọba tó ní àfijọ, ọba àṣọ, ọba tó dá dúró fún ara rẹ̀, ọba tó bùkátà kankan ní ẹ̀dá, àwọn ẹ̀dá la bùkátà Ọlọ́run. Báyìí náà ni àwa tọrọ ìkẹ́ẹ̀gẹ̀ lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala fún ẹni ẹ̀ṣá ni Anabi sallallahu alayhi wa sallam, ìkẹ́ẹ̀gẹ̀ Ọlọ́run ọba fún àwọn sàhábì rẹ̀, ìkẹ́ẹ̀gẹ̀ Ọlọ́run ọba fún àwọn tábìín wa atba tábìín. Àwa náà Ọlọ́run má ṣà jẹ́ kí ìkẹ́ẹ̀gẹ̀ rẹ̀ má ṣàjò dẹ́nì kọ̀ọ̀kan wa bá, má jẹ́ ó fò wá dá, má jẹ́ ó fò wá dá. Gbogbo èyí tá à ń ṣe tó ṣe ká ní pé à níran kan pé nígbà tí a bá mú dọ́dọ̀ ọba dẹ́dà, á padà rí orí ẹ̀ gbà ní ju bí táwa náà ṣe ran kan lọ. Ọlọ́mọṣá jọ kó jẹ́ kó fún wa ṣe ká tẹ̀síwájú nípa rẹ̀, ká wá tán lórí rẹ̀, nítorí pé kò sí ijó ọjọ́ kan adìẹ ó padà kọ lẹ́yìn èmi àti yín, ilẹ̀ ó sì padà ga jù wá lọ. Gbogbo lágbájá dálẹ̀, tàmẹ̀dú dálẹ̀, ìjọ ọjọ́ kan náà ni wọ́n wá polówó tiwa náà pé àwa náà o àsímá ẹ̀yìn àwa máa ṣiṣẹ́ de ìjọ yìí. Gbogbo ohun tó wá kù káàtó ní ọ̀rọ̀ wa, nítorí pé ẹ̀dá lè máa sì kan tóun wò ká ní pé eré ọ̀nà lòun bẹ̀, ọpọlọ mi èdè ènìyàn kú orí tó pọ̀. Ìdí nìyẹn tó ṣe ká ní pé subhanahu wa ta'ala ó fi rán àwọn òjíṣẹ́ sí wa. Nígbà táwọn òjíṣẹ́ wa lọ, Ọlọ́run ò fi wálẹ̀. Àwọn tíra tó ṣe ká ní pé ló mọ̀ jẹ́ èrò ikú fún wa, Ọlọ́run fi lélẹ̀ fẹ́mi àti yín. Gbogbo ẹni tó bá gbàgbọ́, èyí nù mọ́ túmọ̀ sí pé ó gbọ́ Ọlọ́run ọba gbọ́, ó gbà nábì gbọ́. Gbogbo ẹni tó bá kọ̀yìn sí, èyí nù ló túmọ̀ sí pé ó kọ̀ tọ́ Ọlọ́run, ó kọ̀ ti ànábì. Ọlọ́mọdé akọ̀ ti Ọlọ́run, ọlọ́mọdé akọ̀ ti ànábì sallallahu alaihi wasallam. Báyìí kù díẹ̀ díẹ̀ tí ń bẹ náà wa, Ọlọ́run ṣàbá wa tún ṣe mọ́tọ̀ pípé wa, gbogbo àṣìṣe ọlọ́mọ́tọ̀ pípé Ọlọ́run mọ́ṣà kọ́ wa mọ́ ṣe síwájú ká tó lọ, má jẹ́ á kú lérí ẹ̀ṣẹ̀, má jẹ́ á kú lẹ́nu tó ṣe ká ní pé o ò ní jẹ́ kò ní rí àforíjì rẹ̀, má jẹ́ á kú lẹ́nu tó já sí pé Kò ní rí ìyọ́nú Allah subhanahu wa ta'ala. Ọba dẹ́dà, à ń bẹ Ọlọ́run ọba dẹ́dà, àánú ẹ̀ tó pọ̀, ọlọ́mọṣàjẹ́ ó kárí ẹ̀dọ̀ nìkọ̀ọ̀kan wa, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gẹ́gẹ́ bí àlàyé ní apá àkọ́kọ́, èyí tó wọ́n jẹ́ apá ìkejì, ọ̀rọ̀ nípa Abdurrahman ibn Auf náà ni. Sàhábí àgbà ni, sàhábí dáadáa ni, sàhábí tó ṣe ká ní pé kí ni àwòkọ́ṣe rere ń bẹ lára rẹ̀ fún gbogbo mùsùlùmí káfátà. Àwọn sàhábà, kò sí iṣẹ́ tí a lè ṣe, kò sí owó tí a lè ná, kò sí ìmọ̀ tí a lè ní tó ṣe ká ní pé lówà tó tàwọn sàhábà ẹ̀rí. Àwọn ń ṣàlàyé fún wa nínú àwọn ọlá tí ọba dẹ́dà fún tọ́lọ́run ṣe fún Abdurrahman ibn Auf. Wọn na kana Abdurrahman ibn Auf ba'da dhalika min sullatil mu'minin. Ẹ̀rí ń bẹ nínú àwọn àìpọ̀ àwọn mùmìnì tí wọ́n ń bẹ lórí ilẹ̀ lásìkò náà tí wọ́n ju mẹ́jọ lọ. Àwa pọ̀ nísìn, a wúlò fúnra wa dépò tá wúlò fáwọn mi. Mùsùlùmí pọ̀ lórí rẹ̀, a wúlò fúnra wa dépò tá wúlò fáwọn mi. Ìsìlámù sì ní ẹ̀sìn àsìlà ni, ẹ̀sìn àlàáfíà ni. Ìdí nìyẹn tó ṣe ká ní gbogbo bí tí a bá wọ̀, a rí pé kí lá sọ, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Tó bá ń bẹ nínú ìfòyà tẹ́lẹ̀, tó ń bẹ náà wá rí tẹ́lẹ̀, mọ́ pé ó ti wọnú ọlà bí o, àwa mùsùlùmí là bẹ́ gbé. Tí mùsùlùmí bá ń bẹ pẹ̀lú mùsùlùmí, ó gbọ́dọ̀ mọ̀ pé òun ń bẹ nínú ìfọ̀kànbalẹ̀. Mùsùlùmí ò gbọ́dọ̀ mọ̀ bẹ pẹ̀lú mùsùlùmí kó tún máa ní pé kó tún máa wà nínú kíni, inú ìbẹ̀rù. Tó bá ti wá di pé a ti bá débẹ̀, a já sí pé Islam wà ní sáìdì kan, àwa ń bẹ sáìdì míì ni. Àwa di lí parallèlement opposé. Islam ń bẹ lọ́tọ̀, àwa ń bẹ lọ́tọ̀ ni. Ìwà Islam kọ́ là ń wù. Islam ẹ̀sìn àsìnlá ni, ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn tó nóore inú tó pọ̀ ni. Ọlọ́mọṣà jẹ́ kí Islam tó dára, mọ́ṣà jẹ́ ó wá sí ìgbésí ayé ẹnìkọ̀ọ̀kan wa. A pọ̀ o, àwúlò, ọlọ́mọṣà jẹ́ àwúlò. Inú àwọn mùsùlùmí alladhina udhu bisababi islamihi, wọ́n ní wọ́n lára níbi Ìsìlámù wọn. Mélòó ni wọ́n ti bú wọ ní Ìsìlámù? Mélòó ni wọ́n ti bú wọ tó fi ra ẹ̀hàn níbi iṣẹ́? Ọlọ́run kẹ́ oríṣẹ́ ìjọba wọ̀, ọpọlọ tí wọ́n ló fi wọ́ ni, ìwé tó mọ̀ ló fi wọ́ ni, àwọn èèyàn mọ̀ tí wọ́n gbá yíyọ tí wọ́n rí wọ̀, ìwọ wá wọ̀ ní ìmọ̀ Ọlọ́run ọba ni, ìdẹ̀ra Ọlọ́run ọba ni. Sawfa tus'al anha, tọ́lọ́run padà bí ẹ nípa rẹ̀, báwo ló ṣe ṣe gbà? Ó wàá fẹ́ ajẹ́ ká mọ̀ pé Ìsìlámù mùsùlùmí ni wọ̀, ìmúrò ọjọ́ mùsùlùmí náà tí wọ́n fi mọ̀ pé mùsùlùmí ni ẹ̀, wọ́n tó sálámọ̀ sẹ́, oh no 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 no, je suis dans mon bureau, Assalamu alaikum, sálà mosquée. Àwọn kan nìyẹn. Ṣé àwọn mùsùlùmí nìyẹn? Mùsùlùmí nìyẹn tó ti pa Ìsìlámù mọ́ rẹ̀ lára kó tó kú. Àwọn náà sì ń han kan pé nígbà táwọn bá kú o, ìmáàmù yẹn ló padà gbé wọn, ló padà kábà mẹ́yìn sí wọn lérí. Ṣé mùsùlùmí nìwọ? Ipò wo ló tẹ̀ ní? Ipò wo ló ní nínú ipò tó ń bẹ náà tó lè jẹ́ kí Ìsìlámù ẹ̀ hàn? Àwọn mẹ́jọ ni wọ́n jẹ́ mùsùlùmí lérí ilẹ̀. Ẹ òbí tí wọ́n ṣe kí ni wọ́n ṣe ń dẹ́rù bà wọn kèfèrí. Àwa pọ̀, àwa wúlò, a pọ̀, àjẹ́ kankan. Subhanallah al-karim. Alladhina udhu, àwọn tó ṣe ká ní pé kí ni wọ́n ní wọ́n lára nira bí ni wọ́n ní náà níwọ̀ tí wàhálà sí pọ̀, wàhálà pọ̀ ju ohun tó sọnù lọ. Wọ́n ní wàhálà bá pọ̀ ju ohun tó sọnù lọ, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Bisábàbí islamihi wà sabaru, wọ́n ṣe kí ni, wọ́n gbìyànjú, wọ́n ṣe sùúrù, wà sabaru, wọ́n fúnra wọn sùúrù, wọ́n ṣe sùúrù, ṣe sùúrù lè rẹ̀. Tí yẹn bá ń bẹ lórí òdodo, Ọlọ́run máa ń jẹ́ kí yẹn làbú, èèyàn lo àlùyọ. Wàláhì, wa ma wahanu lima asabahum fi sabilillah. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, wọ́n àti torí ẹ̀ kí wọ́n fi ohun tí wọ́n ń ṣe lẹ̀, ìkágara ò bá wọn. Subhanallah al-karim, àwọn sọ̀hábẹ́ nìyẹn. Ṣáwọn ilé yẹn lára mú ẹnu bú, èèyàn kó máa pẹ́nu ẹ̀ kúbẹ́kúbẹ́, ẹlẹ́nu èké kó máa pẹ́nu ẹ̀ kúbẹ́kúbẹ́, ló máa sọ̀rọ̀ tí ò sí sáwọn sọ̀hábẹ́. Inú àìmọ̀ a tún máa sápẹ́ fún. Falamma ra'aytu al-jahla fashiyan fi an-nasi Falamma ra'aytu al-jahla fasha fi nnasi tajahaltu hatta qila inni jahilu. Nígbà tí àìmọ̀kan bá gbòde, àìmọ̀kan làwọn èèyàn fi ń ṣe ìmọ̀, ó ti di dandan àwọn tó ní màá lu àwọn náà ó dákẹ́, wọ́n máa pè wọ́n pé aláìmọ̀kan làwọn náà. Subhanallah al-karim. Jama musulmi, ẹ̀já náà kìí sí Islam wa. Àwọn sàhábì là ń sọ fún wa yìí, jama musulmi. Wọ́n kọ́ agara, wọ́n sọ wà ní àwọn pàwọ́ gbéra. Subhanallah al-karim. Wa bisababi hadha al-bala alladhi la yutaq, wọ́n rí ìnira tó ṣe ká ní pé ara ò yí gbà, ara ò lè gbà. Hajaru bi amri nabi sallallahu alaihi wasallam, wọ́n wá tó tara bẹ̀, wọ́n ṣe hijira pẹ̀lú àṣẹ ànábì. Hijira méjì ló ṣe. Ó ṣe hijira lọ Habasha, Ethiopia, wọ́n padà wá, wọ́n ṣe hijira lọ kíni, lọ sí Madina. Ta ló ti léwọ́ kó obi tí wọ́n wà pẹ̀lú Ìsìlámù ẹ̀? Àyẹ́bẹ̀ẹ̀kọ́, àwọn tá ń ṣe Ìsìlámù náà tí wọ́n le jù, kí ló dé? Gbogbo ẹni tí ń ṣe Ìsìlámù tí ilé kókó ń bẹ pẹ̀lú ẹ̀, Ìsìlámù òye ni. In ti ash-shari'atul Islamiyya taysirun fi kulli amrin naba ta'sir. Gbogbo ibi tí Ìsìlámù bá wọ̀, ẹ̀rọ máa ń wọ̀ bẹ̀ ni. Ìsìlámù yìí ṣẹ̀sìn pákáleke. Gbogbo ẹni tí ń ṣe Ìsìlámù pákáleke, ẹ pé kẹgbẹjókòó, Ìsìlámù yí ẹ, Ìsìlámù yí ẹ, Ìsìlámù ní pákáleke nú. Àwọn ìwà tí ń jẹ́ ìwà ọlá tí ń bẹ pẹ̀lú Abdurrahman ibn Auf, inú àwọn ìwà ọlá, ìwà tó rẹwà, ìwà tó dára, min azam yani manaqibihi radiyallahu anhu, nínú àwọn ìwà tó dá tí a lè kọ́ ṣe pé a Ọlọ́run gbà fún káásà ẹ̀, káásà káásà ẹ̀, anna ahadul asharati al-mubashirina bil janna, ń bẹ nínú àwọn kan, àwọn mẹ́wàá, ọ̀kan náà àwọn mẹ́wàá tí Ànábì fún ní ìró àlìjánà pé ìwọ o, ò ń bẹ nínú àlìjánà. Wọ́n ti gbàwé àlìjánà síwájú kí wọ́n tó kú. Àwọn kan náà gbà pé inú náà làwọn fẹ́ wọ̀ síwájú kí wọ́n náà tó kú, àwọn ní Abu Lahab. Ẹ̀yìn wọ́n ti gba, ó ti gba ìbálà tí pé ó gba ìró nípa iná tó fẹ́ wọ̀ síwájú kó tó kú. Tí èèyàn kan bá ń takò pé èèyàn àlè fún èèyàn kan ní ìró àlìjánà kó tó kú, kìyàsù ni, kìyàsù làáksì ni. Nígbà tí a bá ti gbà pé àwọn kan ń bẹ tí wọ́n ń gba ìró iná síwájú kan tó kú, bẹ́ẹ̀ náà ni a máa rí àwọn tí wọ́n gba ìró àlìjánà síwájú kí wọ́n tó kú. Ẹ̀rí wa ahadu samaniya alladhina sabaqu ila al-islam, ó jẹ́ ọ̀kan náà àwọn mẹ́jọ tó ṣe ká ní pé kí ni àwọn tí wọ́n gba wájú tí wọ́n kọ́kọ́ wọnú Ìsìlámù. Wa ahadul khamsa alladhina aslamu ala yadi Abi Bakr Siddiq, ń bẹ nínú àwọn márùn tí wọ́n gba Ìsìlámù lọ́dọ̀ Abubakar níṣẹ̀ṣẹ̀ nígbà tí Ìsìlámù ṣe kí ni, Ìsìlámù ṣẹ̀ṣẹ̀ dé, tó bá dẹ́dà tó gbé ànábì dìde. Wa ahadu sittati ashabi shura alladhina ikhtarahum Umar ibn al-Khattab, ń bẹ nínú àwọn mẹ́fà tán jẹ́ àwọn ashabu shura, àwọn tán máa ń pè jókòó, àwọn sage tán máa ń pè jókòó. Kìí ṣe ìwọ tó ń jókòó mọ́sá tó fi da mọ́sá sí wo tẹ́sìn òye ní kékeré nígbà èwe, nígbà tó wá dàgbà ní tó wá dògbó ló fẹ́ fi ṣe ẹ̀sìn, ní wọ́n ń ṣẹ̀sìn alákatakítí tẹ́ da mọ́sálásí wòye nìkan là ń sọ. Àwọn tó ṣe ká ní pé àti ìgbé àti èwe wọn ni wọ́n ti bẹ̀rẹ̀ Islam. Oríire ń bẹ fẹ́ni tó ṣe ká ní pé ó bẹ̀rẹ̀ Islam láti èwe. Ànábì sallallahu alaihi wasallam ó ní àwọn àkọ́ mọ̀ ń bẹ nínú ìbòjí, yawma la zilla illa zilluhu, ìjọ tó ò ní sí ìbòjí kan illa zillullahi, àyàfi ìbòjí Ọlọ́run Ọba, ìbòjí àláràṣí Ọlọ́run Ọba dẹ́dájọ́ gbé dàlùkìyàmà. Àwọn kan tó ṣe ká ní pé kí ni wọ́n bẹ̀rẹ̀ ìwé wọn pẹ̀lú ìjọsìn. Oríire fún gbogbo ẹni tó bẹ̀rẹ̀ ìwé pẹ̀lú ìjọsìn. Ó sin Ọlọ́run Ọba nígbà tí irun dúdú ń bẹ lérí rẹ̀, títí irun dúdú yí padà sí irun funfun. Ọlọ́run ni wọ́n máa ń bẹ ní abẹ́ ìbòjí ní ìjọ tó ní sí ìbòjí kan àfi ìbòjí Allah subhanahu wa ta'ala. Yàtọ̀ sí ìwọ kan tó ṣe ká ní pé ihun tí ń jẹ́ èwe tiwọ pàgáì ló fi ṣe.
Ẹ wá dàgbà ní ẹ̀yin lẹ́wọ̀ mọ́sálásí, lẹ́ máa kọ̀ǹtólì ìmáàmù mọ́sálásí, le président de la mosquée. Ẹni tó mọ̀ jẹ́ président tó fẹ́ darí mọ́sálásí, òun náà ni kíni? Òun náà ni ẹni tí ẹ̀yàn gẹ́gẹ́ bí ìmáàmù pọ̀lú kíni? Pọ̀lú ìlànà Ọlọ́run Ọba, pọ̀lú kíni? Pọ̀lú ìlànà Nabi sallallahu alaihi wasallam. Kì í ṣèfẹ́ ẹnu tiẹ̀. Ìyẹn tó gbogbo ipò tọ́ba adẹ́dà gbé fún yàn, èyàn ó padà wojọ́ ní pẹ̀lú ọ̀dọ̀ Ọlọ́run Ọba. Inú àwọn tó ṣe ká ní pé wọ́n tún mọ̀ ń bẹ nínú ìbòjì Allah subhanahu wa ta'ala, yawma la zilla illa zilluhu, ìjọ tó ní sí ìbòjì kan àyàfi ìbòjì Allah subhanahu wa ta'ala, òun náà ní kíni? El imamu el adil, òun náà ni aṣíwájú tó ṣe déédéé, tí ó fi ohun tí ń jẹ́ ìfẹ́ inú ẹ̀ fi darí ìjọ. Ó fi ohun tí ń jẹ́ qawlullahi, gbólóhùn Ọlọ́run, qawlu Rasul ala fahmi sọ̀hábà, gbólóhùn Ọlọ́run Ọba, gbólóhùn sọ̀hábà lérí gbólóhùn Ọlọ́run Ọba, gbólóhùn ànábì lérí fáàmì táwọn sọ̀hábà gbọ́ àgbọ́yé rẹ̀ ló fi darí ìjọ. Nítorí ó yẹ ká là ẹ̀rí àwọn mẹ́fà tó jẹ́ ashabu ṣúrọ̀ tá bá fẹ́ darí rẹ̀, àwọn tí wọ́n máa ń ṣe ṣúrọ̀ tán máa ń concerté, tó máa rò concerté náà kó tó mú decision kan. Gbogbo ẹni tí a bá yàn gẹ́gẹ́ bí aṣíwájú, èèyàn gbọ́dọ̀ concerté. Tí bàbá bá wà á lé, kò gbọ́dọ̀ sọ pé òun fẹ́ ṣe kan, òun ti ṣe tóun, kó concerté àwọn ìyá, àwọn ọmọ tán ti dàgbà, kó concerté wọn, a fẹ́ ṣe kan báyìí, a fẹ́ ṣe kan báyìí. Ní ìlọsíwájú ṣe kí ni ló fi bá ìgbésí ayé wa. Tọ́yìí. Wa akhbar anna Rasulallah sallallahu alaihi wasallam tuwfiya an muradin an muradin. Yani Abdurrahman ibn Auf, inú àwọn ìró tó fún wa ní pé ó ní ànábì sallallahu alaihi wasallam, ànábì kú lẹ́ni tí ń yọ́nú sóhun ni, nítorí pé gbogbo ibi tó jẹ́ sí pé àyè nira tí Rasulullah sallallahu alaihi wasallam tó bá pé Abdurrahman ibn Auf, ẹ máa ń jẹ ní ho nípa owó rẹ̀. Ó wá kàn àwọn olówó tí wọ́n jẹ́ àwọn aṣíwájú ní ho nípa owó wọn níbi tí wọ́n ń pè wọ́n sí. Olówó ló fẹ́ dà gẹ́gẹ́ bí Abdurrahman ibn Auf pẹ̀lú gbogbo ohun tọ́lọ́run kó fún. Ká fi rọmọ lọ lóyìnbó, ó bò ṣe, ká fi rọmọ lọ léwèé, kán lọ lóyìnbó, ká máa sanwó wọn láti lóyìnbó, owó léwèé, ó tán, ilé ayé lásán. Sáwọn tó ń joyè fún wa lónìí tọ́lọ́run kẹ́, àwọn òbí wọn ṣe wàhálà bẹ́ẹ̀. Orí òbí léyìí ọmọ ìmọ̀ jẹ́ léyìí ọmọ. Téèyàn bá ń ṣoore, tọ́lọ́run ní pé kíyàn náwọn ẹ̀ka téèyàn mọ̀ ṣoore, tọ́lọ́run bá kẹ́yàn, kíyàn wá náwọn ọba náà fọmọ, kíyàn mọ àfẹ́ àdúrà tì, Ọlọ́run ní kí ọmọ yìí yè. Téèyàn bá ní ahun, kò sí ohun tó ná fọmọ, ló ná fọmọ, kò ní padà yọ ọmọ, kò ní padà yọ. Ń bẹ láyìíká wa, wallahi ń bẹ láyìíká wa, táwa náà sì mà pé ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí wa. Kí ló fà á? Àná síbi tó yẹ ni. Ìṣòro lomi ààrẹ ló wà, kò gbọ́dọ̀ lọ jìnnà. Wallahi ìṣòro lomi ààrẹ gangan ló wà, kó mọ́ lọ jìnnà. Ẹgbà tí ń no lomi, wallahi inú ṣòkòtò ẹ̀ ló wà, òun ní fi ń rọrí. Ìrọ̀rí olómi lẹ́gbẹ́ olómi ti fi ń rọrí. Ló máa ní èèyàn kan ní sàásó, èèyàn kan ò sàásí ẹ, ìwọ gan ló ń ṣe rẹ. Àwọn ọ̀nà nígbà tí ọba dẹ́dà ó kẹ́, àwọn ọ̀nà kan ń bẹ tó gbọ́dọ̀ náwó sí. Àwọn kan jìyà tí wọ́n lọ jìnnà, tí wọ́n súnmẹ́, ṣáà má ná fún wọn. Ṣé ń sọ̀rọ̀ di pé ó máa ràgàbúlé wọn gbà gbogbo ni? Èyí ní ò jẹ́ bẹ́ẹ̀. Kò ní ìtumọ̀ ni wọ́n fi máa jó lórí fún wọn. Nítorí tó bá ná fún wọn, àwọn náà dibi tí wọ́n náà ṣe dà. Subhanallah al-karim. Ìwọ ná fún wọn, Ọlọ́run ó tún gbèsè ayé ẹ̀ sí, wàhálà ló tún gbèsè ayé àwọn ọmọ ẹ̀ sí dé àwọn àrọmọdọ́mọ. Àwọn kan ń jẹ ọlá àwọn bàbá wọn lónìí, sábà àwọn bàbá wọn, gbogbo èso tí ń tán yọ yìí, àwọn bàbá wọn láti gbìn kalẹ̀, wọn ṣiṣẹ́ kan. Àwọn kan bẹ̀bẹ̀, wàláhì ṣiṣẹ́ kan. Wa kana abuhuma salihan.
Aw kana aba'uhum salihin. Àwọn ẹni kí làwọn bàbá wọn. Ẹ̀rí gbogbo ìnáwó, ká náwó sọ́tún, ká náwó sósì fọ́mọ, owó kọ́, màtí ẹ̀kọ́ ni mo ń sọ ọmọdé yàn. Màtí ẹ̀kọ́, màtí ẹ̀kọ́, matière ça participe, ó lè participer lérí bọ̀ ní àwọn ọmọ, àmọ́ kìí ṣe òun ni ojúlówó ohun tí ó sọ ọmọdé yàn. Àwọn oore tí à ń ṣe lọ́tún lósì, òun ló padà lé àwọn ọmọ bá. Gbogbo ẹni tọ́lọ́run bá fún, kó fi tiẹ̀ náà fi jẹ Abdurrahman ibn Auf radiyallahu anhu. Naam. Nínú àwọn wàárẹ̀ tí ń bẹ pẹ̀lú Abdurrahman ibn Auf, ń bẹ náà ṣùhádà as-su'ada, àwọn tí wọ́n sọ yìí. An Sa'id ibn Zayd radiyallahu anhu qala ashhadu ala rasulillah. Ó ní òun búra, òun fi ànábì fi ṣe kí òun fi jẹ́rìí ẹ̀rí. Ó ní ànábì sallallahu alaihi wasallam ń bẹ ní òkè Hira. Hira ọ̀kan náà àpáta Mákà ni. Àpáta yìí wọ́n máa ń mì gbígbé kó máa mì. Ànábì wa ní fama alayka illa nabiyyu aw siddiq aw shahid. Ànábì ní ìwọ àpáta, kíyèsí ara rẹ̀, àwọn tí ń bẹ léyìí rẹ̀ yìí, ànábì Ọlọ́run bá ní ń bẹ léyìí rẹ̀ ló dúró lórí ẹlérí, Siddiq, Abubakar Siddiq, shahid, àwọn tó fẹ́ kú sójú ogun, tó ń kú sójú ìlànà Ọlọ́run ọba, àwọn ṣahidi, ṣahidi ní bẹ léyìí rẹ̀. Wà addahum Rasulullah, wọ́n ní ànábì wa kà ó ní Abubakar wa Umar wa Usman wa addahum, ó wá kà ànábì ń bẹ lórí ẹ̀, Abubakar ń bẹ, Usman ń bẹ, Ali ń bẹ lórí ẹ̀, Talha, Zubair, Sa'ad wa ibn Auf wa Sa'id ibn Zayd. Rawahu Abu Majah, Ibn Majah wa Tirmizi. Ibn Majah ló gba hadisa. Sunan Ibn Majah tí a bá wò àti Sunan Tirmizi, a padà bá hadithi nínú ẹ̀. Nínú ọlá tí ọba dẹ́dà ṣe fún Abdurrahman ibn Auf, annahu tajir dhaki najihun. Ó jẹ́ olùṣòwò tọ́lọ́run ní pé kó gbárí. Gbogbo ẹni tó bá ti ń ṣe déédé nínú òwò rẹ̀ ló gbárí. Olùṣòwò bá ṣe déédé nínú òwò rẹ̀, làákàyè ó tètè pòórá. Tá bá ń wíwú, ihò ní ló mọ̀ wí. Tá bá ń sọ̀rọ̀ pàtàkì ló mọ̀ sọ̀rọ̀ pátákó. Àìmọ́ ṣe déédé òun ló mú débẹ̀. Nínú àwọn ọlá tó ọba dẹ́dà ṣe fún Abdurrahman ibn Auf, annahu tajir zaki najihu futa ala tijara. Ọlọ́run ní kó yé, kó yé, Ọlọ́run ṣílẹ̀kùn fún níbi tìjára rẹ̀, níbi owó rẹ̀, nígbà tí dídí bá wà. Imam Zahabi ń sọ fún wa, ó ní kana tajiran sa'idan futa alayhi fi tijara. Imam Zahabi ó ní Abdurrahman ibn Auf, ó ní tajir ni tó ṣoríire, tó túmọ̀ sí wípé gbogbo ẹni tí ń ṣòwò kọ́ ló fẹ́ ṣoríire o. Allahu akbar kabira. Olùmí ń ṣòwò tí ìṣó lóríire o. Gbogbo ẹni tí ń ṣòwò kọ́ ló fẹ́ ṣoríire. Wọ́n ní tajirun sa'idun, olùṣòwò ni, olóríire ni. Tọba dẹ́dà ṣí pẹpẹ ìwọ̀n tí ń jẹ́ báwo la ṣe ń tà la ṣe ń rà, Ọlọ́run ṣe. Ó sì wá rí towó ṣe, ó rí towó lò, kò wá dá dúró lé sàkání rẹ̀, ó tó wá na ẹ̀rí. Ní ìgbà tí Ànábì sallallahu alaihi wasallam dé lu Madina, ẹ mọ̀ pé nínú ohun tí Ànábì sallallahu alaihi wasallam tó padà ṣe, ó gbìyànjú láti kọ́ masjidu, masalasi.
Gbogbo ohun tí ń ralẹ̀ kiri, tí ń ra, tí ń kọ́lé kiri, olùmí ń kọ́lé kiri bí ẹyẹ. Ó béèrè lọ́dọ̀ ara rẹ̀, àwọn ilé tí wọ́n ti kọ́ bí sẹ̀kántàn tẹ́yà kó gbé inú ẹ̀ tó ṣe ká ń gbé kí ni ó ti di láhó. Ìwọ náà ń kọ́, èyí tó ń kọ́ náà ń kọ́. Àìmọ́sí ló padà wá kángun ẹ̀. Èyí tó dára fún gbogbo ẹni tó ní ohun kó kọ́ mọ́sálásí. Àwọn mọ́sálásí ń bẹ lórí ilẹ̀ ní sẹ́ńsànsán, gbogbo àti wọ́n bá ń kírun bẹ̀, ìwọ mọ̀ ní ládá lórí rẹ̀. Gbogbo ilé tá à ń kọ́ kiri yìí báyìí, a lè gbénú gbogbo ẹ̀. Èyí tí a gbé náà ń kọ́, èyí tí a kọ́ kọ́, gbogbo yàrá tí a gbé sínú ẹ̀ ṣáà lè fi nígbà tí èyí bá ṣe wèrè, èyí mọ̀ gbogbo ọjọ́ fi pàwọ̀ yàrá, ibì kan náà ló ṣe kí ni ló padà gbé inú ẹ̀. Ibì kan ló yàn láàyò níbi yàrá. Tó bá tó wá gbé yàrá náà, kì í ṣe gbogbo yàrá náà ló tún gbé, ó tún gbé bẹ́ẹ̀dì sí ibì kan nú ẹ̀ ni. Èyí bẹ́ẹ̀dì yẹn gangan ò lè so yí gbogbo ẹ̀. Kí ni wàhálà à ń kọ́lé kiri? Ká gbìyànjú ká kọ́ mọ́sálásí sínú ẹ̀ o, nítorí pé gbogbo ilé tí à ń kọ́ yìí, wàláhì àbámọ̀ ló padà jẹ́ láti kìyàmá. Wàláhì àbámọ̀ ni. Nígbà tí mọ́sálásí ò bá ṣe kíni, kò bá wọnú ẹ̀, àbámọ̀ ló padà jẹ́. Gbogbo ilé tá à ń kọ́ kiri, àbámọ̀ ni. Ìyẹn ó padà kábàámọ̀ lè yẹ tí ò ní padà wúlò fún yàn. Ilé kan tí ó padà wúlò fún yàn náà ni ilé Ọlọ́run ọba. Wa yafna ma hawahu al-mulku yawma aslan wa filul khayri inda Allahi baqi. Gbogbo wàhálà tá à ń kójọ yẹn ló padà ìṣáná ni tí ó padà wọ mi, tí ò ní padà ṣe kíni, ò ní padà ṣáná mọ́. Wa filul khayr, iṣẹ́ oore tí a padà ṣe, inda Allahi baqi, òun ló padà ṣẹ́kù. Inú àwọn iṣẹ́ olóore tí a padà pín àwọn, tá padà pín àwọn gbogbo ẹni tó ṣe ká ní pé Ọlọ́run fún ní ọrọ̀, òun náà ní kó kọ́ mọ́sálásí kó tó kú, kó rí kan gbé kalẹ̀. Wa hadha yabqa ila qiyami sa'a, ló padà ṣẹ́kù fún tí fi dal qiyama. Ẹ̀rí nígbà tí inú àwọn iṣẹ́ tí ànábì gbé ṣe, ànábì kọ́ mọ́sálásí, ànábì ṣe ìrẹ́pọ̀, ó da ohun tí jẹ́ àwọn Ansar àtàwọn Muhajiri, àwọn tó jẹ́ àwọn Madina àtàwọn tó ń kó Mákà tí wọ́n fi lélẹ̀, tí wọ́n fọ̀nà wọn lẹ̀, ó sọ wọ́n di kíni, ó sọ wọ́n di ọmọ ìyá. Tá bá pín ogún, wọ́n máa ń pín ní ìjẹ́ ọmọ ìyá ni. Èyí nípa mùsùlùmí ò pọ̀ lákòókò náà. Ẹbí mùsùlùmí, èèyàn nẹ́bí, ó lè má nẹ́bí mùsùlùmí, àfẹ́pógún kan, àfẹ́pógún kan àwọn kèfèrí. Ànábì ṣe bẹ́ẹ̀. Inú àwọn tí ọba dẹ́dà nínú tí ànábì ṣe, ànábì wa pín ọlọ́, ànábì wa ṣe kí ni, ó ṣe akha Rasulullah sallallahu alaihi wasallam bí yani bainahu wa baina Sa'id bin Rabi. Ẹ̀rí àmá ìwọ̀n ìmọ̀ tí Abdulrahman bin Auf, gbogbo ohun tí Abdulrahman ó ní ìyàwó méjì mọ́ ní ṣe ṣówọnú ọ̀kan, tọ́lọ́bánú bá ṣe ṣówọnú ọ̀kan ló padà ṣe kí ni, ló padà gbé ìdá ẹ̀, ló pinnu ìdẹ̀ lóṣooṣù ìkan oṣù mẹ́ta. Tó bá ṣe ìkan oṣù mẹ́ta ló wá di ẹ̀tọ́ fún ẹ. Gbogbo ìkan ìní mi pín sí méjì, mi gbọ́ kan fún ẹ, ìwọ náà gbọ́ kan. Ó ní rárá, èmi fẹ́ dúró tì, júwe ohun tí ń jẹ́ ọjà fún mi kí lọ nájà. Wọ́n ní wọ́n sì júwe ọjà fún, ó lọ nájà, ó wá tara abẹ, ó fi ṣe kí ni, ó fi dọlọ́lá. Débi pé ìwà ní ọlá rẹ̀ kò fi di gírímọ́káyì, kò fi dípò ń gbọ́ràn fọlọ́run. Owó mélòó ní bẹnu kọ́ńtò tí wọ́n nísìnyí lò kí wọn lásìkò? Owó mélòó ní bẹnu kọ́ńtì ẹ tó ń gbàgbàlagbà? Gbogbo àwọn ẹgbẹ́ bàbá rẹ gbogbo ló ti sọ́dọ̀ àwọn ọmọ rẹ. Ìwọ, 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 ẹgbẹ́ bàbá ẹni, ẹgbẹ́ bàbá ẹni, èèyàn sọ di ọmọlẹ́yìn yàn sábà kí ni ṣẹ́ńgì lásán tí ò wúlò. Ó sì wá sọ gbogbo yẹ̀dí apárí, ìwọ nìkan ló níhun lérí. Nítorí èlò àwọn kan náà sàhábà ni, pẹ̀lú pé Ọlọ́run fún Ọlọ́run kẹ́ wọn, wọ́n tẹ̀ kọ̀kọ̀ fọlọ́run ọba, wọ́n mọ sàkání wọn sí Ọlọ́run, wọ́n sì mọ sàkání wọn sáwọn èèyàn, nítorí pé àwọn èèyàn ni wọ́n padà ṣẹ́gbà míì tí wọ́n fi ṣe Ọlọ́run ọba dẹ́dà. Látara bẹ̀, gbogbo ohun tí ọba dẹ́dà ó kó tì wá gẹ́gẹ́ bí ọrọ̀, ẹja ṣe pọ́kí, ká mọ òfin Ọlọ́run ọba, ká sì mọ òfin èèyàn láàrin ara wa. Kọba dẹ́dà kó kún wa. Àwọn fi dídá àsìkò yà fi tọ́ fún gbogbo àwa tá à ń ṣiṣẹ́ nínú ilé iṣẹ́ yìí. Ọlọ́mọṣà dúró tì wá o. Àwọn bàbá wa tó Ọlọ́run lò sábàbí tí ẹ fi ń gbọ́ ohùn wa lérí afẹ́fẹ́, Haji Abdulrasaq àti Haji Musa, ọlọ́mọṣà bá nákè ìsìnlẹ̀ ètò ní àgbà. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
أكبر،